Lógúnjọ́ oṣù kọkànlá ọdún 1999, ẹ gbọ́ mi dáadáa o, ogúnjọ́ oṣù kọkànlá ọdún 1999, èèyàn the 20th of November 1999, ìní ariwo ńlá mà sọ lórílẹ̀‐èdè yìí nígbà tí àwọn sójà orílẹ̀‐èdè yìí tán ya wọ̀lú Kolokuma Opokuma tó wà ní ìpínlẹ̀ Bayelsa, ìyẹn ìlú Odi tó wà ní ìjọba ìbílẹ̀ Kolokuma Opokuma ní ìpínlẹ̀ Bayelsa, tí wọ́n sì fọ ẹ̀mí èèyàn tí kò dín ní 2,500, 2,500 ṣòfò dànù. Lọ́jọ́ tá à ń wí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn abẹ́yìn kò tí ì dáyé ni? Ìlú Odi ló di wàhálà ní wàhálà ńlá ti ṣẹlẹ̀ ní ọjọ́ tá à ń wí yìí, nítorí pé àwọn aráàlú wọ́n ń bínú gidigidi. Lọ́jọ́ 4 oṣù kọkànlá ọdún 1999 ní àwọn aráàlú Odi àtàwọn ọlọ́pàá náà máa kojú dojú ìjà kọra wọn, tí ẹ̀mí ọlọ́pàá bíi 12 tó sì ṣòfò dànù. Èyí nìkan kọ́, nínú ìjà yìí ẹ̀mí àwọn sójà náà tó ṣòfò, èyí tó bí àwọn sójà nínú kọjá sísọ. Nígbà tí ó fi dógúnjọ́ oṣù kọkànlá, ìbínú làwọn sójà fi ya wọ̀lú Odi ní Bayelsa. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, kọ́lọ́run má ṣe jẹ́ ká rí ogun o, nítorí ogun kì í ṣe nǹkan rere rárá. Ọjọ́ burúkú ìṣùgbọ́n ìmọ̀ ní ọjọ́ tá à ń wí yìí ní ìlú Òde, nítorí gbogbo àwọn tí wọ́n bá nílùú ọ̀hún, yálà ọmọdé ni o, àgbà ni, ọkùnrin ni o tàbí obìnrin ni, ìní wọ́n máa pa nípakúpa. Àfi bíi pé èyí kò tó, lẹ́yìn táwọn sójà fẹ̀mí òbítíbitì àwọn aráàlú Òde ṣòfò tán, tí òkú sùn sílẹ̀ rẹ́rẹ́rẹ́ lọ bí ìgbà tí òkú sùn sílẹ̀ rẹ́rẹ́rẹ́ bí ìgbà tí wọ́n jagun àgbáyé, ní àwọn sójà tó sọ iná sínú ìlú náà, tí wọ́n sì ju gbogbo ẹ̀ níná ráúrá, yàtọ̀ sí ṣọ́ọ̀ṣì Anglican kan, ilé ìwòsàn alágbọ́dé kan, primary health center, àti báǹkì kan tí wọ́n yọ sílẹ̀. Gbogbo orílẹ̀-èdè ìlàríwó ńlá ti sọ lọ́jọ́ náà, táwọn orílẹ̀-èdè àgbáyé náà sì fa ìbínú yọ. Bó tilẹ̀ jẹ́ pé agbọ́n ń ṣẹ̀, oyin ń ṣẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n ẹni tí wọ́n ń fẹ̀sùn ìṣẹ̀lẹ̀ náà kàn ní olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè nígbà náà. Wọ́n ní Ọbásanjọ́ ló pàṣẹ fún àwọn sójà pé kí wọ́n lọ jẹ ìlú Odi run fún bí wọ́n ṣe pa àwọn sójà, tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ káwọn aráàlú tàbí ọmọ bíbí ìlú Odi wọ́n kórìíra Ọbásanjọ́ jùlọ nínú gbogbo ẹ̀dá tó wà lórí ilẹ̀ ayé. Èyí nìkan kọ́, bí ẹ bá rí àwọn ọmọ ìjọ tí wọ́n kórìíra Ọbásanjọ́, ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ọ̀kan pàtàkì lára ohun tó jẹ́ kí wọ́n kórìíra ẹ̀, kódà tí wọ́n sì máa ń gbé ṣépè lórí rẹ̀ dàsìkò yìí. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí tí ariwo ńlá sọ, níjọba Nàìjíríà kéde pé èèyàn 43, 43, àti sójà 8 ló bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, ṣùgbọ́n táwọn èèyàn mọ̀ pé irọ́ ni wọ́n ń pa, nítorí pé wọ́n pa ìlú Odi run pátápátá ni. Gẹ́gẹ́ bí gbajúmọ̀ àjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tó jẹ́ olùdarí ẹgbẹ́ Environmental Rights Action, ìyẹn Inem Obasi, bó ṣe ṣàlàyé, ìyẹn lẹ́yìn tó ṣe ìwádìí, ìyẹn 2,500, 2,500, ló láwọn sójà fẹ̀mí wọn ṣòfò. Kódà ó tún sọ pé ó ṣeé ṣe kó jù bẹ́ẹ̀ lọ nítorí àwọn orí òkú náà kà tán. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ńlá gbà níṣẹ̀lẹ̀ yìí, tó sì jẹ́ pé bí wọ́n ṣe sọ òdìdí ìlú táwọn èèyàn pọ̀ níbẹ̀ dáwòrò rèé dásìkò yìí. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn pàápàá láti ilẹ̀ ẹjọ́ wọ́n gbé ìjọba Nàìjíríà lọ sílé ẹjọ́, tó sì jẹ́ pé lóṣù kejì ọdún 2013 ní onídàájọ́ Lambi Àkànbí dájọ́ pé ìjọba Nàìjíríà jẹ̀bi. Onídàájọ́ Lambi Àkànbí ní kí ìjọba Nàìjíríà san bílíọ̀nù 37 náírà, 37 billion naira, gẹ́gẹ́ bí owó gbàmábìínú fún ìlú Òdì, tó sì jẹ́ pé lẹ́yìn ìdúnàdúrà, ìjọba àpapọ̀ lábẹ́ ọ̀mọ̀wé Goodluck Jonathan ó san bílíọ̀nù 15, 15 billion naira nínú owó ọ̀hún. Ṣẹ̀kúkú mọ̀ pé ọmọ ìjọ ìyẹn Niger Delta ní Jonathan fún rẹ̀. Ọ̀rọ̀ owó tá à ń wúyè tó dá ìjà ńlá sílẹ̀ láàrin àwọn aráàlú Òde o, nítorí níṣe ni wọ́n ń jà sí owó ọ̀hún. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, gbogbo ohun tá à ń gbéyẹ̀wò lábala yìí lọ́sọ̀ọ̀sẹ̀ ló ṣe pàtàkì fún àwọn ọmọ wa, pàápàá àwọn tó wà níléèwé, yálà ti alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama tàbí yunifásitì, nítorí pé wọ́n lè kọ́ wọn ní gbogbo nǹkan tá à ń gbé jáde lọ́sẹ̀ẹ̀sẹ̀ níléèwé wọn. Ẹ jẹ́ ká máa fọn èrè tẹlifíṣàn yìí, ká máa pín, ká máa share kiri, ká fi ṣe gbogbo ọmọ Yorùbá tòótọ́ láǹfààní pé tẹlifíṣàn yìí, pàápàá abala yìí, ti di kò ṣeé má wò. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé lábala yìí, àbúrú kò ní ṣẹlẹ̀ sí wa o. Ó dàbọ̀.